Avoid Navy Road, Ọ̀tà. Kí ni mo sọ fún ẹ? Má gba Navy Road, Ọ̀tà kọjá ní ọ̀la, 29th of December 2024. Kòbókò army ò dá lára o. Wọ́n ti fa wèrè lọ́yàn ń bẹ̀ o. Bílálà army kò dá ní ẹ̀yìn ọrùn ọmọ ẹ̀dá o. Ẹni tí army bá nà, ọmọ ìyá, many years tó máa nà kúrò ní ọjọ́ orí ẹ̀. Boot army ò dá lágbárí èèyàn o. Gbogbo ẹ̀yin mò ń jí lọ ṣọ́ọ̀ṣì láàárọ̀ Sunday, avoid Navy Road, Ọ̀tà. Màá play fídíò wọn fún ẹ̀ ń sìn. Mò ń lọ sàlátù, mò ń jí jáde, àbí àwa kò sọ́nà bí tá a máa gbà. Navy Road, Ọ̀tà la máa gbà. Avoid it o. Ẹ mo fẹ́ sáré lọ party kan níbì kan, avoid Navy Road, Ọ̀tà. A ní ju ẹni tí wọ́n ń wá sálábùrú o. A ní ṣìrìn o. A ní fẹ̀wọ̀n ló gba ọdún tuntun la fẹ́ bọ́ sí i. A ní kàgbákò àbúrú o. A ní bọ́ sọ́wọ́ o. A ní sí ní wrong place at the wrong time àbí at the right time o. A ní jẹ́ tó máa kó mọ́ rógà o. Ohun tí wọ́n jọ fà, ẹ wá ẹ lọ́jọ́ ara yín kàlẹ́ báyìí kẹ́ fi rí ohun tó bí. Kò yé mi o, kò yé mi. Lọ́dún tuntun nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá, ọdún ìyá àtura kò ní lè koko mọ́ wa là ń pariwo. Ọdún ìyá yabo kò ní lè koko mọ́ wa là ń kọrin. Avoid Navy Road, Ọ̀tà if possible. Avoid it for the next one week. The next one week, ẹ má gbàgbẹ́ kọjá.
Ọmọ, sí àwọn base o, eh, sí Ọ̀tà o.
Army base ló ń wò yẹn o. Wọ́n ṣẹ̀ ṣẹlẹ̀, mo ti sáré gbọ́ fún yín sísìn kẹ́ ṣí ẹ̀ káàkiri fún gbogbo àwọn èèyàn o. Ẹ help àwọn èèyàn kó tó kó sọ́wọ́ o.
Ọmọ, sí o, sí sójà barrack o.
Hey, hey.
Sí sójà barrack o, sí sójà barrack o, sí àdèdì sọ sójà barrack o, sí o. Sí àdè, sí o, sí o, sí o, sí o.
Please share this video.
Sí o.
Hey.
Sí o, sí o, just sí o, just sí o, sí o, sí àdè do our base o, sí àdè do our base o, sí àdè do our base o for this Ọ̀tà, sí àdè do our base o, sí o, sí àdè do our base o for this Ọ̀tà. Ah, oya, make una no worry o.
Lọ́yàn báyìí torí Ọlọ́run.
Make una no worry, make una no worry.
Hey!
Make una no worry o, make una no worry o for this Ọ̀tà, make una no worry o. Ah, wo, ẹ ti dá àkọlẹ̀. Ẹ wo, ẹ ti dá àkọlẹ̀. Wo, ẹ ti dá àkọlẹ̀, ẹ ti dá àkọlẹ̀ yìí báyìí nínú Ọ̀tà yìí, ẹ ti dá àkọlẹ̀. Wo, ẹ ti dá àkọlẹ̀, ẹ ti dá àkọlẹ̀ nínú Ọ̀tà yìí, ẹ ti dá àkọlẹ̀.
Ṣé wọ́n ti dá nǹkan lẹ̀ àbí wọ́n dá mẹ́wàá lẹ̀? Ta ló lọ fa wèrè lọ́yàn? Ta lẹni tó lọ fa wèrè ní nipple nínú ọdún tuntun? Ta ló wò sùsù báyìí tó gba búrẹ́dì lọ́wọ́ wèrè? Ẹ ti dá nǹkan lẹ̀ nínú Ọ̀tà yìí. Wo, ẹ ti dá nǹkan lẹ̀ nínú Ọ̀tà yìí. Wo, ẹ ti dá nǹkan lẹ̀ nínú Ọ̀tà yìí. Wo, ẹ ti dá nǹkan lẹ̀. Ẹ share fídíò yìí kó kan gbogbo àwọn innocent people kọ́mọ àní ṣìrìn o nínú ọdún tuntun. Kí ni kí náà fàpọ̀? Àwọn òwò gangan náà ṣiṣẹ́ yẹn, èmi ò mọ̀ o. Ṣùgbọ́n àwọn tó ṣẹlẹ̀ sí, tó bá ti mú fídíò wá, tó bá ti sọ bá ṣe jẹ́, tó má jù sí mi, Yorùbá Wuyì lórúkọ tèmi, ọ̀gbẹ́ni, màá mú wá fún yín. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ má gbàbẹ̀ kọjá o, ẹ má gbàbẹ̀ kọjá o. Ẹ mọ àwọn army Nàìjíríà, ẹ mọ àwọn sójà Nàìjíríà. Ẹ ti gbọ́, ẹ ti dá nǹkan lẹ̀, ẹ ti dá nǹkan lẹ̀, ẹ ti dá nǹkan lẹ̀ nínú ọdún tuntun. Àwọn tó ń wò sùn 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 tó lọ fa wèrè lọ́yàn, kí ni wèrè ṣe fún wọn tó fi fọmọ wèrè? Àbí wọ́n kàn ṣeré náà fọwọ́ fa wèrè ní nipple? Àbó ní tí wèrè ṣe fún wọn kán tó lọ tọ̀ tọ̀ níbi tá a bá dé ọlọ́mọ ìkíwèé padà pa ẹni tó ń wò wèrè, kó má padà pa ẹni tó ń wò. Mi ní sọ jù báyẹn lọ. Yorùbá Wuyì lórúkọ tèmi, Yorùbá Wuyì ni mò ń jẹ́. Ẹ jẹ́ ká ṣọ́ra fún àgbákò, àgbákò ọdún tuntun, fìtínà ọdún tuntun, wàhálà ìfòró ọdún tuntun. Tọ́lọ́run bá ń ṣọ́ wa, ká máa ṣọ́ra wa. Fọlọ́run ṣọ́ wa, kó má fògùn okùn ọ̀gẹ̀dẹ̀, kó má fi gun ọ̀pẹ. Ah! Ẹ̀yin sójà yìí náà, ẹ̀yin náà, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Lórí tó bá ní ìdí obìnrin ò kí ń jẹ́ kúmọ́lú. Ọlọ́run nìkan ló mọ bó ṣe máa dá ẹjọ́ àárín ẹ̀yin méjì o. Nítorí bá tó pọ̀ ṣẹlẹ̀, tó bá ti jù sí mi, máa mú wá fún yín. Ẹ ṣá ẹ ẹ Ẹ ṣọ́ra, ẹ má gbàgbẹ́ kọjá o. Ní ìrìjù báyìí lọ. See you on my next show. Kọ́ wọn tí mo fẹ́ ṣe.